Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ kẹrin oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kíyèsára fún ẹ̀ṣẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 19. Arákùnrin tí a ṣẹ̀ sí, ó ṣòro ju ìlú olódi lọ, ìjà wọn sì dàbí ọ̀pá ìdábùú ààfin. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 19. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 27, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 38 títí dé ẹsẹ̀ 41. Ísọ̀ sì wí fún bàbá rẹ̀ pé, èrè kan ṣoṣo ni ó ní tí ìwọ bàbá mi ní bí? Súre fún mi, àní fún mi pẹ̀lú, bàbá mi. Ísọ̀ sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún. Ísákì bàbá rẹ̀ sì dáhùn, ó sì wí fún un pé, wò ó, ibùjókòó rẹ yóò jẹ́ ọ̀rá ilẹ̀ àti bí ìrì ọ̀run láti òkè wá. Nípa idà rẹ ni ìwọ ó máa gbé, ìwọ ó sì máa sin arákùnrin rẹ. Yóò sì ṣe nígbà tí ìwọ bá di alágbára tán, ìwọ ó já àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ. Ẹsẹ̀ 41, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ísọ̀ sì kórìíra Jákọ́bù nítorí ire tí bàbá rẹ̀ sú fún un. Ísọ̀ sì wí lé ọkàn rẹ̀ pé, ọjọ́ ọ̀fọ̀ bàbá mi súnmọ́ etílé, nígbà náà ni èmi ó pa Jákọ́bù arákùnrin mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì máa ń fi ọwọ́ yẹpẹrẹ mú ìfẹ́ àti ìfọkàntán àwọn ènìyàn. Nígbà tí arákùnrin tàbí arábìnrin kan nínú Kristi bá fẹ́ràn rẹ, kíyèsára láti má ṣe já wọn kulẹ̀, nítorí tí o bá ṣe bẹ́ẹ̀, tí ẹni náà bá sì rí bí ẹ̀ṣẹ̀ sí ara rẹ̀, wọ́n lè má rí ìfẹ́ tí wọ́n ní sí ọ dá padà mọ́. Tí ẹnìkan bá fẹ́ láti fi nǹkan jìn fún ọ, rí i gẹ́gẹ́ bí ìpèníjà fún ọ láti fi nǹkan jìn fún wọn. Nígbà tí wọ́n bá jẹ́ olùfọkàntán sí ọ, o gbọ́dọ̀ jẹ́ olótìítọ́ sí wọn. Bí ènìyàn bá ṣe súnmọ́ ọ pẹ́kí sí, bẹ́ẹ̀ ni o gbọ́dọ̀ fiyèsára kí o má ṣe ṣẹ̀ wọ́n. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń wò ó pé nítorí àwọn ni olórí iṣẹ́ ìránṣẹ́, wọ́n lè ṣe ohunkóhun tó wù wọ́n láì wo ti àwọn ènìyàn tí wọ́n fẹ́ràn wọn. Fún àwọn kan, ní kété tí wọ́n bá di ìlúmọ̀ọ́ká, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn tó bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Ọ̀tá àwọn kan lónìí ni àwọn ènìyàn tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ lánàá. Òwe Gẹ̀ẹ́sì kan wà tí ó sọ pé, ní àwọn ọ̀rẹ́ tuntun, kí o sì pa àwọn ọ̀rẹ́ àtijọ́ mọ́. Wúrà ni ọ̀kan, fàdákà sì ni èkejì. Àwọn ọ̀rẹ́ àtijọ́ ni wúrà. Wọ́n mọ̀ ọ́, wọ́n sì fẹ́ràn rẹ nígbà tí o kò jẹ́ nǹkan kan. Bí àwọn ọdún ṣe ń kọjá, àwọn ọ̀rẹ́ rẹ tuntun yóò bẹ̀rẹ̀ sí ní di wúrà. O lè túbọ̀ máa ní àwọn ọ̀rẹ́ tuntun, ṣùgbọ́n pa àwọn ọ̀rẹ́ àtijọ́ mọ́. Ohun kan tó ti ràn wá lọ́wọ́ ní ìjọ Ìràpadà ni pé a mọ rírì a sì bọ̀wọ̀ fún gbogbo ẹni tó jìyà pẹ̀lú wa Nígbà tí a ṣì kéré púpọ̀. Lọ́nà yìí, àwọn kéékèèké rí i pé tí àwọn bá ṣiṣẹ́ kárakára, àwọn náà yóò àwọn kò ní di ẹni ìtanù. Ọ̀tá tó burú jù tí ẹnikẹ́ni lè ní ni ọ̀tá láàárín ilé ara rẹ̀. Ọ̀tá tó bá ènìyàn jáde, tó ń bá ènìyàn wọlé, ó léwu gan. Àwọn onígbàgbọ́ gbọ́dọ̀ kíyèsára láti má ṣẹ arákùnrin wọn tàbí sọ wọ́n di ọ̀tá. Ó ṣeé ṣe kí wọ́n jìyà fún un. Nígbà tí o bá ṣe àkíyèsí pé ohun kan wà tí ó lè ṣe arákùnrin rẹ, pè é sí apá kan kí o sì bá a sọ̀rọ̀. Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 23 àti 24 sọ pé nígbà tí o bá tọ Ọlọ́run lọ pẹ̀lú ọrẹ, tí o sì rántí pé arákùnrin rẹ ní ohun kan sí ọ, kí o fi ọrẹ rẹ sílẹ̀ níbẹ̀ kí o sì lọ làjà pẹ̀lú arákùnrin náà kí o tó padà wá láti fún Ọlọ́run ní ọrẹ náà. Kíyèsí pé Bíbélì kò sọ wípé tí o bá ní ohun kan sí arákùnrin rẹ, ṣùgbọ́n ó sọ wípé tí arákùnrin rẹ bá ní ohun kan sí ọ. Má fi òkúta ìdìgbòlù sáàárín ìwọ àti Ọlọ́run. Bíbélì sọ nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 18 pé bí ó bá lè ṣe é, bí ó ti wà ní ipa tiyín, ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Gẹ́gẹ́ bí ó ṣe wà ní ìkápá rẹ, máa gbé ní àlàáfíà pẹ̀lú gbogbo ẹni tó yí ọ ká. Kókó inú ẹ̀kọ́ yìí: bí ó ṣe wà ní ìkápá rẹ, rí i dájú wípé ò ń gbé ní àlàáfíà pẹ̀lú àwọn arákùnrin rẹ. Ìfẹ́ arákùnrin rẹ lágbára gan, o kò sì gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú un. Orin Mo ti ní Jésù lọ́rẹ̀ẹ́.
Ní Jésù lọ́rẹ̀ẹ́, iyebíye ló jẹ́ fún mi. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní tọ́nà ìpàdó nínú rẹ̀ ni mo rí. Ìwẹ̀nùmọ́ àti ìmúláradá. Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kíkó ẹrù mi lóhùn lórí. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kíkó ẹrù mi lóhùn lórí. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Gbogbo ẹdùn mi fà wá, gbogbo bànújẹ́ mi.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 39 àti orí 40 lónìí. Ọlọ́run yóò fọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Kọ̀ mí sílẹ̀, èṣù lè tàn mí jẹ.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.